Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, just a quick one. Tó bá di ní ọ̀la, mo máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ètò tí mo fẹ́ rọra sọ ní fẹ́rẹ́ jókí, mo máa mú wá lọ́la, torí mo ti múra tán báyìí, mo ti múra bí iṣẹ́ mo ń lọ. Ẹ wò, ṣe ti rí, mo ti múra bí iṣẹ́ mo ń lọ báyìí. Tó bá di lọ́la, màá sọ ẹ̀kúnrẹ́rẹ́ ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin ní kún bá rìn tí ẹ ò fúnra. Ẹ máa ń rò pé ẹ gbọ́n. Ah, tó bá di ọ̀la, ẹ gbọ́ winiwini. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Olúyinká TNT, èyí tó bá jẹ́ lawyers nínú yín, èyí tó bá jẹ́ social worker, èyí tó bá jẹ́ tó bá ní ìmọ̀ràn tẹ́ lè bá mi gba ẹni tí mò ń gbé bọ̀ lọ́la. Mo gbẹ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ ní sọmọ nù. Ọmọ yín obìnrin àbí ọmọ yín ọkùnrin, bí obìnrin ṣe burú, bí ẹ ṣe ń sọ pé ọkùnrin burú, bẹ́ẹ̀ náà ni àwa obìnrin burú o. Àwa obìnrin jẹ̀kẹ̀rẹ́, ìburú tiwa nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìburú gbẹ̀mígbẹ̀mí ni o. Honestly, ìburú gbẹ̀mígbẹ̀mí tó yẹ pé ọkùnrin mi á wà lọ pokùnso ni mo ṣe sọ pé ikú ń bá akọrin, ikú ń bá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin rìn, ṣùgbọ́n wọn ò fúnra. Ẹ̀yin ọkùnrin, mo sọ fún yín pé kẹ́ ẹ máa ṣọ́ ọ̀rọ̀ sọ sí obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá ti sọ ọ̀rọ̀ yín, ẹ ti gbàgbé, ẹ rò pé ti bẹ obìnrin egbétiregbé egbétiregbè. Obìnrin fún ẹ lóbòdó, kò ní kó má pa ẹ o. Ìwà àtobìnrin ẹ jọ sùn òbu lálẹ́, ẹ wá jọ sùn lálẹ́, òbí láàárọ̀, ẹ wá jọ sùn lálẹ́, ó wá ní kó dóhun odò. Obìnrin tóbìnrin bá ṣetán tó bá fẹ́ ba ayé ẹ jẹ́, tó fẹ́ pa ẹ́, á sín òbò ẹ̀, á pàlè sí orí òbò ara ẹ̀ fún ẹ, wàá dẹ̀ lu àlè yẹn, wàá gbabẹ̀jọ́ lọ́hùn nípè. Ìyẹn ò ní pé kò bímọ fún ẹ o. Tí obìnrin bá ti bínú kan egun, ó máa ń gbàgbé pé òun bímọ fọkùnrin o. Ẹ mọ̀ pé mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàdé lọ́la. Mo ti múra ibi iṣẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ̀yin tẹ́ bá jẹ́ lawyers, ẹ̀yin tẹ́ bá jẹ́ social workers, ẹ̀yin tẹ́ bá jẹ́ tẹ́ tún mọ̀ jù mí lọ, tẹ́ lè help arákùnrin tí mò ń gbé bọ̀ lọ́la, ẹ jọ̀ọ́, ẹ ní sọmọ nù, ẹ ní rí bànújẹ́. Mi ì lè sọ pé bọ́ sọ́wọ́ obìnrin òṣì, but nígbà míì, ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣọ́ ọ̀rọ̀ sọ sí obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, obìnrin ò ní forgiving spirit, ẹ̀yin dẹ̀ ti gbàgbé. Iyán ọdún 10 máa ń gbóná lọ́wọ́ obìnrin. Obìnrin ọ̀pọ̀lọpọ̀ ó ń dún ẹ kò mí. Ìgbà míì gan á lọ bá tiẹ̀ jẹ́ lórí òbò ara ẹ̀, á fi òbò ẹ̀ bá tiẹ̀ jẹ́. Ó ń dún obìnrin, kò mí wípé ó nífẹ̀ẹ́ o. Ẹ ó ti ṣẹ́ obìnrin, ó dẹ̀ ti bẹ́ẹ̀, ẹ dẹ̀ ti dóra yín, kò mí pé ó ti gbàgbé o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà obìnrin máa ń gbàgbé, kò kí ó máa obìnrin máa ń ó máa ń forgive, kò kí ń forget o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, iyán ọdún 10 ó máa ń gbóná lọ́wọ́ obìnrin o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbà tó bá ṣe nǹkan fóbìnrin, obìnrin lè má rò ó dáadáa nígbà yẹn. Ó lè jẹ́ ní ọjọ́ iwájú ló máa máa ro àròkàn, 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 á dẹ̀ padà fi eyín yẹn gé ẹ jẹ. Ìjà tí ẹ̀yin ọkùnrin ní láti jà, ìjà tó bá ṣe tó bá ẹ ìjà ẹ mo ka pẹ̀lú obìnrin máa lọ, ó tán. Ìjà ẹ pátápátá kóníkálukú máa lọ ń lọ ẹ̀. Obìnrin ò ní ní ẹ fẹ́, á dẹ̀ fi ara balẹ̀, á dúró tí a ba yí ẹ jẹ́, kò dẹ̀ ní nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe mọ́. Obìnrin ti fi ẹ́ lẹ̀, ó ti lọ fọ́kọ míì, kò míì pé kò sì lè padà padà wá ba yí ẹ jẹ́ o. Ẹ jẹ́ ká máa ṣọ́ra o. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣọ́ra o nínú ọ̀rọ̀ tẹ máa ń sọ sí obìnrin, nínú ìwà tẹ máa ń wù sí obìnrin. Pàápàá ẹ máa ní àmọ́ ti nà á rí, ìgbà kan ni mò ń nà, ṣùgbọ́n mi ò nà mọ́, mo ti bẹ́ẹ̀. Báwo ló ṣe mọ̀ pé ìgbà tó ti nà á rí yẹn kò sì wà nínú obìnrin yẹn? Báwo ló ṣe mọ̀ pé obìnrin yẹn gbàgbé ẹ̀? Mo ti burí mọ́ àmì lè ṣe gbogbo ẹ̀yẹn mọ́ ǹsìn. Báwo ló ṣe mọ̀ wípé kóbìnrin yẹn tiẹ̀ máa rántí pé ọ̀nà òun rí gan kò bí ẹ máa play àwọn nǹkan kan fún yín lọ́la. Ẹ mọ̀ wípé tóbìnrin bá ṣetán láti ba ìgbésí ayé èèyàn jẹ́, àbí tó bá jẹ́ pé mi irú èmi gan tiẹ̀ jẹ́ ìkà. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣọ́ra o. Ọ̀pọ̀lọpọ̀ yín ní kú ń bá rìn tẹ́ ẹ̀ fúnra. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti fi ẹnu kọ lọ́dọ̀ obìnrin yín tó wà nínú ilé. Orí òbò tó padà ń fún yín dò yẹn, òun ló máa fi padà pa yín. Ẹ dẹ̀ máa gbàgbé ẹ̀. Ẹ má máa fọkàn sí pé ó bímọ fún mi, ìyẹn ò ní kó lè ṣe mí níkà. Tí inú bá bí obìnrin tán, àbí tóbìnrin bá lọ bọ́ sọ́wọ́ àwọn Àwọn agbọ̀rọ̀dùn àbí àwọn tó máa ń advice wọn wrongly, nǹkan máa bọ́ o. Mo mọ nǹkan tí mo rí o. Tí n bá rí, mi ò kí ń sọ. Mi ò ráyè ń sìn, mo ti múra bíṣẹ́, mò ń lọ bíṣẹ́. Tó bá di ní ọ̀la, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀yin tẹ́ bá jẹ́ lawyers, ẹ̀yin tẹ́ jẹ́ doctor, ẹ̀yin tẹ́ jẹ́ lawyers, tẹ́ jẹ́ social worker, mo fẹ́ kẹ́ wá bá mi help ọmọkùnrin tí mò ń gbé bọ̀ lọ́la yìí. Mo fẹ́ kẹ́ bá lágbára Ọlọ́run, ẹ ní lójú ẹkún, ẹ ní lẹ́rẹ̀kẹ́ òṣè, làálàá yín kòókò yín, pàápàá ẹ̀yin ọkùnrin tẹ́ wà responsible, kò ní já sásán. Àwọn ẹ̀yin obìnrin tẹ́ bá dẹ̀ fẹ́ ọkùnrin tí ó wà responsible náà, nǹkan kan ni mo fẹ́ kẹ́ mọ̀ lénìí: kò sí ọkùnrin tó ń tọ́jú ọmọ tí àwọn ayé ò ní rí súrà kó ń tọ́jú ọmọ lára ẹ̀, tí àwọn ayé ò ní rí wípé ìgbésí ayé ẹ̀ ó papòdà sí rere, tí àṣírí ẹ̀ ò ní bò, tí ọ̀nà ẹ̀ ò ní là. Bẹ́ẹ̀ gbogbo ọkùnrin tó bá fi responsibility ilẹ̀ fún ẹ pé kó máa dàgbọ́, àyè allowance responsibility tó filẹ̀ fún ẹ yẹn, owó yẹn kò ní yọ sọ́wọ́ ẹ̀ débi tó máa rí ná, tọkùnrin yẹn máa rí ná. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ má jẹ́ ká tìtorí dúdú ẹ̀fọ́ ká wọn ra dé egun. Ẹ má jẹ́ ká tìtorí àwọn ìwà tí àwọn ọkùnrin máa ń wù sí wa nígbà míì. Ẹ jẹ́ ká ròkúnlẹ̀ àbíamọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ má jẹ́ ká wòwà yìí ká bayé wọn jẹ́, pàápàá tá a bá ti bímọ fún wọn. Ẹ wo Júdásì. Gẹ́gẹ́ bí àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á ní ẹ ẹ ẹ ó ti wà lákọọ́lẹ̀ pé Jésù máa kú. Ẹ wo Júdásì tó ti apàṣẹ ẹ̀ṣẹ̀lẹ̀, kò rí rọrùn láyé yìí àtayé tó ń bọ̀. Ìgbà míì, kò sọ́kùnrin tí ò ṣe fọmọ tí ò ní gba ẹ̀san ẹ̀. Má jẹ́ kí ẹ̀san yẹn wá látọwọ́ ẹ̀, torí pé tó bá jẹ́ kó wá látọwọ́ ẹ̀, tó bá ṣọ́ra, directly or indirectly, ọmọ tó bí fún gan lè lọ fara gbá. But jẹ́ kí Ọlọ́run fìyà jẹ ọkùnrin yẹn fúnra ra ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé mo ní example tí mo lè fún yín pé kò sí ọkùnrin tí ò bá tọ́jú ọmọ táṣìírí ẹ̀ ń bò. Igbe kò sí kò sí ló máa ma sọ. Báwọn tó wà around ẹ̀ ń gòkè, wọn ò lè ronú ìgòkè kan, kò lè gòkè, kó máa gba millions. Wàláì, kó máa gba millions, àṣírí ẹ̀ ò lè bò. Gbogbo ọkùnrin tí ò bá tọ́jú ọmọ, gbogbo ọkùnrin tí ò bá tọ́jú ìyàwó ẹ̀, àṣírí wọn ò kí ń bò ó. Ìwọ obìnrin ò nídìí láti wá lọ gbé ẹrù ẹ̀ṣẹ̀ yẹn lé ara ẹ̀ lórí báyìí pé òun ṣépè àbí o fẹ́ ṣàìdá fún. Àṣírí ẹ̀ ò lè bò. Kò sọ́gbọ́n bó ṣe fẹ́ ṣe é. Bẹ́gbẹ́ bá mọ́, ó máa máa dọ̀tí ni. Kò lè ní dùnnú ayé. Gbogbo ọkùnrin tí ò bá tọ́jú ọmọ, ẹ̀yin obìnrin, ẹ má lọ jẹ́ kí ọkùnrin kankan mú yín dẹ́ṣẹ̀. Tó bá di lọ́la, ọ̀rọ̀ yìí ń bà mí nínú jẹ́. Tó bá dọ̀la, ẹ pàdé mi kẹ́ wá gbọ́ detail ọ̀rọ̀ yìí. But ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká lákìyèsára. Ẹ má jẹ́ ká tìtorí bí kinní yẹn ṣe ń ṣe wá ká tún lọ dẹ́ṣẹ̀ sọ́lọ́run. Ẹlẹ́dàá àwọn ọmọ tó ń tọ́jú kò lè jẹ́ káṣírí ẹ̀ tú, àṣírí ẹ̀ máa máa bò ní. Ọlọ́run, ẹ mọ̀ nǹkan tọ́lọ́run sọ ni. Ó ní tọ́jú ìtọ́jú mi. Kí ni ìtọ́jú Ọlọ́run? Àwọn ọmọ ni ìtọ́jú ẹ̀. Ó ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn èwe rí. Tọ́jú ìtọ́jú mi. Ó lè tọ́jú ọmọ ìní inú ọmọ ní ọmọ tó jẹ́ ìní Olúwa. Ó lè tọ́jú ẹ̀ kí àṣírí ẹ̀ má bò. Ó lè tọ́jú ìtọ́jú Olódùmarè. Ó lè tọ́jú ẹyinjú Olódùmarè kí àṣírí ẹ̀ má bò. Ìjọ tí ọkùnrin bá ti decide láti má ṣi tọ́jú ọmọ àbí tọ́jú ìyàwó, ìjọ náà lọ́lọ́run ti bọ́ aṣọ àṣírí lára ẹ̀. Ìjọ tí ọkùnrin ò bá ti tọ́jú àwọn ọmọ tó bí, tí ò ti nawọ́ sọ́wọ́ àwọn ọmọ tó bí, ìjọ náà lọ́lọ́run ti gbaṣọ àṣírí lára ẹ̀. Àṣírí ẹ̀ ò bò mọ́. Kò sí kò sí ni ó máa máa sọ. Kódà kó fi gbogbo ilé ṣe gbogbo àgbáyé, kó fi ṣe ilé, kó fi ṣe everything, àṣírí bíbò, aṣọ àṣírí bíbò, Ọlọ́run ti gbà á lára ẹ̀. Bí gbogbo ayé nífẹ̀ẹ́, Ọlọ́run máa kórìíra ẹ̀. So ìwọ obìnrin, ìwọ ọkùnrin àbí ìwọ obìnrin, ọkùnrin tó bá wà nínú shoes yẹn, Ọlọ́run ń fìyà jẹ already. Má jẹ́ kí ìyà yẹn kàn fi ra ẹ lára pé ó wà lára àwọn tó fìyà jẹ, kó má tún lọ dẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká pàdé lọ́la. Tí n bá rí mi kì í sọ ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, máa play àwọn nǹkan kan fún yín, ẹ̀rù Ọlọ́run á bà yín.
Ẹ̀rù Ọlọ́run á bá yẹn ọkùnrin. Ẹ mọ̀ wípé ikú ńgbà míì, ikú ń bá yín rìn, ẹ fúnra. Ẹ mọ̀ pé nígbà míì ikú lẹ̀ ń bá sùn, lẹ̀ ń bá jí. Ẹ mọ̀ pé ẹ ń dó obìnrin, kò ní kó má pa yín. Ẹ mọ̀ pé even òbò obìnrin tẹ́ ń dó tínú ẹ̀ ò dùn sí yín, ó lè palè. Mi mọ̀ bó ṣe ń pe àlè yẹn ní Yorùbá, àlè làwa máa ń pè nílùú wa. Á pa àlè sí orí òbò yẹn fún ẹ, wàá dẹ̀ lu àlè yẹn, wàá dẹ̀ gbabẹ̀ kú, wàá dẹ̀ máa sọ pé ìyàwó mi ni, ìyàwó mi ni, ṣùgbọ́n òbò tó dó yẹn, ó ti palè lé fún ẹ. Ẹ jẹ́ ká máa fúnra. Anyway, ẹ jẹ́ kó di ọ̀la. Iléeṣẹ́ Danabit, ẹ má lọ ra ilẹ̀ gọ́ọ̀mẹ̀ntì. Oríṣiríṣi là ń gbọ́ o. Hey, tí n bá wá polówó ilẹ̀ fún ẹ, ò lè rí dààmú. Àwọn Danabit ti nílẹ̀ lẹ́kọ̀ọ́. Màá fún yín ní detail lọ́la. Wọ́n ń send ìwé mi bọ̀. Tẹ bá rántí pé mo fẹ́ ṣe kan nígbà kan, mo yọwọ́ mi. Ilẹ̀ tí mi ò bá ti kẹra mọ́, ẹ máa confirm ilẹ̀ kẹ́ tó máa rà á o. Gbogbo ẹni tó bá ralẹ̀ lọ́wọ́ Danabit, tó bá mọ̀ pé oníṣòro lọ́wọ́ ilẹ̀ tó rà tún mi, bọ́ síta kó wá sọ, bọ́ síta kó wá sọ wípé onílẹ̀, àbí kó pa inú ẹ mọ́ láíláí. Ilẹ̀ Danabit ti wà, wọ́n ti nílẹ̀ ní Èkó ń sìn, wọ́n ti nílẹ̀ lẹ́kọ̀ọ́. Ilẹ̀ yẹn, wọ́n ti wà lórí ẹ̀tọ́ tí ń ṣe, ṣùgbọ́n nítorí wípé wọn ò tí ì gba document ẹ̀ lọ́wọ́ ìjọba nísìn, wọ́n ti wá gbà á tó wà ní Ìbàfò. Ilẹ̀ tí n bá ti polówó fún ẹ, mo dúró. Tẹ́ni tí bá happen, hold me responsible. Mo fọwọ́ sọ̀yà ẹ̀, hold me responsible tẹ́ni tí bá happen. Gbogbo owó tó ti ralẹ̀ lọ́wọ́ Danabit, tó bá rí ẹni wàhálà, wá sọ síta kó jẹ́ kí gbogbo ayé gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ralẹ̀ Danabit, ilẹ̀ wọn ti ready. Màá wá fún yín ní detail. Wọ́n ti send ìwé mi, tó bá ti dé, màá gbé wá, màá wá fún yín ní detail. Wọ́n ti wà lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká pàdé lọ́la. Ẹ̀yin lawyers, ẹ̀yin social workers, gbogbo ẹ̀yin tí ẹ wà involved nínú ọ̀rọ̀ ọmọdé, tẹ́ ẹ lè bá mi ṣàánú ọmọkùnrin tí mo fẹ́ gbé wá yìí lọ́la, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wà lórí ètò yìí o. Ẹ ní sọmọnu o, ẹ ní sọmọnu o, ẹ ní sọmọnu o. Ire o, ó dàbọ̀.